Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mo máa ń sọ kíní kan mo nígbà tó ní ká máa sọ òyìnbó, àkúkú sọ òyìnbó ju olóyìnbó lọ. Eléyìí tó dùn mí bẹ́ẹ̀ ni pé tá a bá tún sọ òyìnbó náà tán, wọ́n á tún subtitle ẹ̀ ráyé. A lè sọ òyìnbó ju òyìnbó lọ. Kí ló ṣe wá tá a ṣe nǹkan tóyìnbó ò rí, tóyìnbó ò mọ̀? Nígbà tóyìnbó bá wá gbọ́, á fẹ́ rí wa, á fẹ́ wò wá. Àṣà pọ̀, èdè pọ̀, ìtàn pọ̀, orin pọ̀. Ẹ jẹ́ á gbé tiwa lárugẹ.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Rotimi Salami, eléré orí ìtàgé ni mí. Ẹ máa wo Kílárígbọ́ TV. Tẹ́ ẹ bá wò, máa bá yín jà, máa yọ sí yín lóru.
Kílárígbọ́ TV.
Ọmọ lórí ìrẹ́lì làjíkẹ́mi yẹ́lá ìyá lórí ìyá. Ayáde ọmọ lórí ìyá ọmọ ẹ̀ka. Ayáde kò lórí ọ̀pọ̀ ìjẹ̀bú. Ayáde sàkọ́lá ọ̀gá kì í pẹ̀lú òkèlè. Ṣẹ̀rílẹ̀ ayé mi lọ. Ọlọ́ṣọ́jú mi báyọ̀. Akẹ́kọ̀ọ́ sí ẹ̀rù wọ́ọ̀dẹ̀. Àrẹ̀mú ọmọ nínú púpọ̀. Ẹ̀bá mọ̀lú ṣáàyè. Ọlọ́ṣọ́jú sọ́nà. Ìwọ kan náà ọmọ bá ní ẹ̀rù wọ́ọ̀dẹ̀. Dábàá mú ọ̀rọ̀ sí ọkọ̀ ọmọ láìsọ.
Àwùjalẹ̀ ló ní Ìjẹ̀bú, ajé jíjẹ̀bú sàn wá o. Òrìṣà Ìjẹ̀bú òye, òrìṣà Ìjẹ̀bú òye, òrìṣà Ìjẹ̀bú á gbé wa níjà o. Ayé ilé òrìṣà Ìjẹ̀bú á gbé wa níjà o. Àwùjalẹ̀ ló ní Ìjẹ̀bú, ajé jíjẹ̀bú sàn wá o.
Iṣẹ́ yá, ẹ̀yin ọmọ ogun, ẹ ṣe gírí, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. Ọmọ rere kì í ṣaṣẹ́, ọmọ ogun kì í ṣọ̀lẹ. Ẹ bẹ̀rẹ̀ gbẹ̀rù owó, Ọlọ́run bẹ́ẹ̀ fún wa, ẹ tẹra mọ́ṣẹ́ o. Iṣẹ́ yá, ọmọ. And now the anthem of the foremost citizen of Ijebu land. Kábíyèsí o, Kábíyèsí o, aláyé ọba wa. Kádé pẹ́ lórí o, ìjọba tù wá lára. Kábíyèsí o, ọba wa, ọba wa onínúure. Kábíyèsí o, kábíyèsí aláyé.
Àwọn èèyàn wá sọ pé kí n dúpẹ́ lọ́wọ́ bàbá fún gbogbo nǹkan tó ṣe fún wa nípa burial àti àtijẹ́ ọba. Ẹyọ kan ṣoṣo ẹ ó ti tó, nítorí nísìnyí gbogbo àwọn tó ń sá fún àtijẹ́ ọba, oníkálukú jẹ́ àjàkú akátá, oníkálukú fẹ́ jẹ ọba ni ìkọ́sọ́ ti mọ̀ pé ẹ̀sìn tó ń sìn òun ni wọ́n máa fi ṣe ètùtù fún ẹ. Ẹ̀sìn tó ń sìn ni wọ́n máa fi sin ẹ tó bá kú. Èyí tí òun bẹ̀ tẹ́lẹ̀, tá a bá wo iye tí bàbá ìfẹ́ fìyàn jẹ, up to 20 tí wọ́n tó lẹ̀ tí wọ́n fẹ́ jẹ, nítorí kí ni? Àwọn nǹkan tí bàbá ṣe. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá. Ó tún wá kọ́ wa bí èèyàn ti ń ṣe, bó tún ti ń ṣe philanthropist, tó jẹ́ pé bàbá béèrè, ó sọ fún wa pé owó Kó pamọ́. Ṣé wọ́n náwó lọ́run ni? Bàbá ló sọ bẹ́ẹ̀ o. Ó ní ẹ fi owó yín gbé àwọn tó kù díẹ̀, ẹ fi fà wọ́n sókè. Nípa bẹ́ẹ̀, àwọn náà lè fa ẹlòmíì sókè. Bàbá ló sọ fún wa bẹ́ẹ̀ o. Ìgbà tá a lọ sí ọgbà yunifásitì tí wọ́n kọ́ sí yunifásitì ní àná, àwọn journalist kan béèrè lọ́wọ́ mi pé, kí ni mo rí nípa ọ̀rọ̀ bàbá? Mo ní ọdún 2 sẹ́yìn bàbá pè mí, ó ní kí n pàdé òun lágọ̀ọ́ Ìwòye. Ìgbà tá a débẹ̀, ó ní kí n wò ó, awo tó wọ́n kọ́ síbẹ̀, mo wò ó lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ. Ó ní lọ́wọ́ lè fi sí. Ìgbà tí mo wò ó, mo ní bàbá, bàtà tẹ́ ẹ bá bọ́ sílẹ̀ yìí, ta ló máa lè kí ẹsẹ̀ bọ́? Bàbá sọ wípé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ṣíṣe ni. A dúpẹ́ lọ́wọ́ bàbá, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá ṣe bàbá. A ní nǹkan míì ju pé a dúpẹ́ lọ. Happy birthday, happy birthday, happy birthday bàbá. Ẹ̀ túbọ̀ pẹ́ fún wa o, àjíǹde ara máa jẹ́ o.
Ọmọ fìdí kò tẹ̀ mọ́lẹ̀, ọmọ ajagba, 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 ajagba lúra, ọmọ gbẹ́wọ́ ṣẹ̀báyé, owó òkúkú sí tó gbòde, kó tó dòwó ẹrú, kó tó dòwó ọmọ, ẹ̀ ní ọmọ níbodè lẹ́tà. Àjòjì ò gbọ́dọ̀ yẹ́bẹ̀, wíní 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 ẹ̀nà kọ́kọ́, òní tó bá wù Jẹ̀bú, afẹ̀mí ẹ̀, afẹ̀mí ẹ̀, afẹ̀mí ẹ̀ tó kù sọdún Agẹmọ, ọmọ alágẹmọ ìjọ wíní, wọn bẹ́ẹ̀ kú wọn gbó para rẹ̀, bàbá yìí ló kọ́kọ́ bẹ́ẹ̀ kú wọn gbó rẹ̀ mọ́, ara òrokùn, ara òrẹ́ ti yẹ, ọmọ òun ṣe ni, ọjọ́ yóò yọ, ọjọ́ ọlọ́jọ́, ọtí ṣe yóò lè bá ọ lè bàbá tó bí ọlọ́mọ, ọmọ ṣú mẹ́fà, oníṣu Ìjẹ̀bú, méjì ní jíjẹ, méjì ní tàìjẹ, ọdún òrìṣà, èyí tí bàbá yín fi méjì tó kù bọ, ọdún Agẹmọ ni wọ́n fi ṣe, ó ní bí mo bá rà jù, bí mo bá ta jòkè, wọ́n lọ lè hẹ́ fọkànjọba sílẹ̀ rẹ̀ mọ́ Ìjẹ̀bú o, alálẹ̀ o, ọmọ àwúre, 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 àwúre pàṣẹ balù, wọ́n lé pèrú jáde. Mo ní ó lè pa kàkà kẹ́kẹ́ ó jàjẹ̀bú aṣọ.
Excellency, the President and Commander-in-Chief of the Armed Forces, Asiwaju Ahmed Tinubu, to whom we are eternally grateful for this very distinguished honor done to His Royal Majesty. Kábíyèsí, we are going to cut this your cake, Kábíyèsí. Please, I'm very mindful of the very extensive protocol list, but like I said, this is not a speech. All the glory to the Almighty God. He has preserved Kábíyèsí's life for 90 impactful years. So this is going to be a spell checking and testing exercise. We are going to spell Kábíyèsí's name. Kábíyèsí's name is Ọba Sikiru Kayode Adetona. You will spell Kayode Adetona. Give me an O. Give me an N. And finally, give me an A. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Kábíyèsí, on behalf of my family, all your children, I don't know how many of 90-year-old 19 more. All of us are below 90. All the people and government of the state, we wish you many happy returns. We pray the Almighty God for you to preserve your life to see many, many more years. We pray the Almighty God for you to give you the grace to continue to make impact, to continue to live to see your children's children's children, to continue to fulfill destiny. All in Jesus' mighty name. Kábíyèsí, congratulations.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you.
Ọba ní ìtọ́ ìbò nínú ilé. Gbogbo àkọ́ ẹ̀gbà mi. Olórí ọmọọba ló ń kọ́ ọba. Ọgbà àgbà tí ẹ àtọ̀gbà mi. Kábíyèsí, alábàájú lè bá pa ọ́. Àwùjalẹ̀ láti ilẹ̀ Ìjẹ̀bú. Òòṣà kọ́kọ́ tí gbogbo akílẹ̀ Ìjẹ̀bú sí. Alábàájú lè bá pa ọ́. Àwùjalẹ̀ kábíyèsí. Grand Commander, Ọba of Niger, GCON, òkè ẹ̀kí ẹ̀ bá mi. Ọkọ lórí kẹ́míkẹ́mí ẹ̀yìn ìjọba. Adé pẹ́ lórí ẹ̀, ọ̀gbàgbà Àwùjalẹ̀ o. Òrìṣà Ìjẹ̀bú o. Happy 90th birthday. Kábíyèsí. Òrìṣà Ìjẹ̀bú o. Happy 64 lórí àpèrè, still counting. Òrìṣà Ìjẹ̀bú o. Ọmọ kì í bá pẹ̀lẹ́, má pa ẹ̀ tó ṣaṣọ mú. Òrìṣà Ìjẹ̀bú o. Hallelujah. Ọba Káyọ̀dé Adétọ̀nà òkì. Òrìṣà Ìjẹ̀bú o. Bàbá mi tí gbogbo akílẹ̀ Ìjẹ̀bú sí. Kábíyèsí ògbó àtọ̀ ẹ̀ Àwùjalẹ̀ ẹ̀pẹ́. Òrìṣà Ìjẹ̀bú o. His Excellency, President, Federal Republic of Nigeria, Bọ́lá Àkànbí o, ọmọ Tinubu, ọba ní kí ọlẹ́ kú oríire, Àkànbí ọmọ olódò rẹ̀, kábíyèsí, wọn ní kí aláìlúwà, òrìṣà Ìjẹ̀bú o. Kashim Shettima mi, Vice President, Federal Republic of Nigeria. Àwọn ọba ní gbogbo ìpínlẹ̀ Ògùn State ní kí alákẹ̀ẹ́ ìlú Ẹ̀gbá. Wọ́n ní kí Olú tìlú Ìláró. Àwọn paramount ruler àti gbogbo.
Túndé olówó Èkó pẹ̀lú gbogbo ẹgbẹ́ olóyè pátápátá láti ìpínlẹ̀ Èkó, wọ́n ní kí n kí Ọ̀túnba Babájídé Olúṣọlá ọmọ Sanwó-Olú, ó má ní kí n kí Hallelujah Òrìṣà Ìjẹ̀bú o. Ìjẹ̀bú Traditional Council wọ́n ní kí gbogbo ládéládé ilé ọba láti ilẹ̀ Ìjẹ̀bú pátápátá, wọ́n ní kí n kí ọmọọba yìí council, wọ́n ní kí gbogbo lóye lóye ládéládé. Látọ̀rí gbogbo ọ̀túnba láti ilẹ̀ Ìjẹ̀bú ooo, ọ̀túnba láti ilẹ̀ Ìjẹ̀bú pátápátá. Gbogbo ọmọ ládéládé láti ilẹ̀ Ìjẹ̀bú. Kábíyèsí, ó yẹ ká dúpẹ́. Hallelujah, ó yẹ ká dúpẹ́. Àbí ó yẹ ká dúpẹ́? Èmi sọ pé ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjì jà kò lè wà lọ. Ó yẹ ká dúpẹ́. Kábíyèsí ní ká ọ̀dẹ́ mo dúpẹ́ fọlọ́ ọba. Níṣojú ẹ̀mí ọ̀gàgà òwúta lẹ̀. 90 ọjọ́ ìbí ọba Wàsíù Àyìndé, 64 lórí àlééfà Àyìndé ní sí 90. Owó àkọ́ ẹ̀ ò gbàgbọ́. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Kábíyèsí. Àrẹ̀mọ ní kí ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. President ní kí aṣíwájú àkọ́bí olóògbé rẹ̀ ẹ ti kú oríire. Grand Commander Order of Nigeria, GCON, ó yẹ ká dúpẹ́. Olórí, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, òtútù mú, ìjì jà kò lè wà lọ. Kábíyèsí, lágbára lọ́wọ́ rẹ nínú àlàáfíà kókó la kókó àkọ́ ẹ̀fà mi kábíyèsí, kábíyèsí. Ọba kábàtẹ̀ wọlé kábíyèsí. Gbogbo akílẹ̀ Ìjẹ̀bú, gbogbo ni wọ́n lọ kí àgbáńlá ayé, gbogbo ayé ló bá yíyọ̀ kábíyèsí. Ọba bá bàtẹ̀ wọlé káyọ̀dé. Ọba bá bàtẹ̀ wọlé káyọ̀dé. Ọba ní kì í láyà. Ọba ní kì í àní kì í láyà sáà káyọ̀dé. Ọba ní owó à. Ìlú orí ẹ̀ Adébíláyà sáàbò bí o ṣe ṣe ayé yọdún sí ẹ láti èsì tó. Ìmọ̀ tún ìmọ̀jọ́ ìgbẹ́ni ní ọ̀gbìn ààrẹ wọ́n bá lọ lẹ́lẹ́mọ́ wọ́n á fi lóye ẹlẹ́mọ́ wọ́n bá lọ lẹ́mọ́ wọ́n á fi lóye. Aláìlá ọba lọ wọ́n á fi lóye ààrẹ. Àwọn ọ̀rẹ́ kẹta parapọ̀ wọ́n wá jọ pẹ́ mọ́ ẹ̀ẹ́mọ́ òlókó jẹ. Wọ́n pa Wọ́n lè mi ò sí bẹ́ẹ̀.
Mo jẹ́ pé fújì, bó bá ti ṣí ẹ̀ka, ó ti ṣí ọ̀. Bó bá ti ṣí ẹ̀ka, ó ti ṣí.
Gbogbo òrìṣà Ìjẹ̀bú ọ̀rẹ́. Òrìṣà Ìjẹ̀bú ọ̀rẹ́. Kábíyèsí, òrìṣà Ìjẹ̀bú abẹ̀rẹ̀ níjà o. Ayé ẹlẹ́ o. Òrìṣà Ìjẹ̀bú abẹ̀rẹ̀ níjà o. Àwùjalẹ̀ lónìí Ìjẹ̀bú. Àwùjalẹ̀ lónìí Ìjẹ̀bú. Ṣebí Síkírù lónìí Ìjẹ̀bú. Àjẹ́ kìlẹ̀ sọ̀rọ̀. Òrìṣà Ìjẹ̀bú ẹ̀.
Òrìṣà Ìjẹ̀bú ẹ̀.
Òrìṣà Ìjẹ̀bú ẹ̀.
Òrìṣà Ìjẹ̀bú ẹ̀. Òrìṣà Ìjẹ̀bú ẹ̀gbẹ́ wá níjà o. Ayé òrìṣà Ìjẹ̀bú ẹ̀gbẹ́ wá níjà o.
Àwùjalẹ̀
lónìí Ìjẹ̀bú. Ajẹ́ Ìjẹ̀bú sàn wá o.
Òrìṣà Ìjẹ̀bú ẹ̀. Kábíyèsí. Òrìṣà Ìjẹ̀bú ẹ̀. Òrìṣà Ìjẹ̀bú ẹ̀. Òrìṣà Ìjẹ̀bú ẹ̀. Òrìṣà Ìjẹ̀bú àkọ́wá òrìṣà o. Ayé o. Òrìṣà Ìjẹ̀bú àkọ́wá òrìṣà o. Àwùjalẹ̀ lónìí àjẹ́ àríyá. Bàbá wa, ara ní ayé, ẹ̀yọ́ máa ń fi àwọn ẹ̀ka fún wa o. Kábíyèsí, bàbá wa, gbogbo ara kájọ, ẹ̀yà láti ẹ̀ka fún wa o.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.